Was here.
Wọ́n kọ́ ìjọ yẹn síbí
They built a church here
láti máa fi ṣèrántí ìyá Jésù.
for the remembrance of the mother of Jesus.
Bọ̀ ní àárín ọdún kan,
But within a year,
wọ́n gbé ère yẹn sí, wọ́n ti gbé ère yẹn kúrò níbi ère yẹn wà nígbà yẹn.
there was a statue around this place.
Wọ́n gbé ère yẹn síbẹ̀ yẹn.
They put the statue around this side.
Ní ọjọ́ kan, wọ́n kàn rí pé ère yẹn ń sun ẹkún.
One day, they saw that the statue was weeping,
Ẹ̀jẹ̀ jẹ́ ń dà lójú ẹ̀.
and blood was coming out of the eyes of the statue.
Tó bá lọ wo ẹ máa bọ̀ níbí.
This was what happened.
So, ẹ̀jẹ̀ ń jáde lójú ẹ̀.
And blood was coming out of the eyes of the statue.
So ó wá jẹ́ nǹkan tó jẹ́ pé ó yà àwọn èèyàn lẹ́nu.
They were so surprised to see this happen.
Báwo ni ère ṣe ń sun
Why will a statue, how can it cry?
tí ẹ̀jẹ̀ ń jáde lójú ẹ̀?
And blood was coming out of the eyes.
Ẹ bá ka bí dáadáa.
If you read that portion very well,
Our Mother Mary used to provide us with many graces. However, on the 6th of May in 2010, she granted us with a special one. On that day, a nun from our congregation together with three ladies from the parish and some of the schoolgirls were cleaning and tidying up the sanctuary of Our Lady of the Mount. While the sister was cleaning the glass door of the grotto.
it was there then.
A locked glass door protected her, and the door was locked from the day before. She noticed that the statue of Our Lady blinked her eyes as if she was alive and decided to cry
Èrè yẹn bẹ̀rẹ̀ sí ní pa ojú dé. Bíi pé ère yẹn wà ní ère yẹn dẹ̀ bẹ̀rẹ̀ sí ní sunkún.
red tears. Started to cry red tears.
Omi tó ń jáde ó dàbí ẹ̀jẹ̀.
Also, one of the girls saw that the Virgin Mary was blinking her eyes.
Wọ́n náà àwọn obìnrin yẹn, wọ́n rí i pé ère yẹn ń pa ojú yẹn dé.
Under shock, the nun explained what happened to members from the parish that heard a scream and gathered around her.
Ẹ̀rù bà á. Nígbà tó ṣẹlẹ̀, ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀, wọ́n lọ ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀. Ariwo sọ, wọ́n dẹ̀,
Our bishop recorded that we examined the blood tears.
wọ́n ní kán ṣe ẹ̀jẹ̀ yẹn, kán yẹ̀ wò.
So the testing was conducted by the Rosary Hospital in the Abbey, which is under the care of the Jerusalem Sister of the Rosary.
Wọ́n yẹ ẹ̀jẹ̀ yẹn wò. Hospital, wọ́n yẹ ẹ̀jẹ̀ yẹn wò.
They confirmed that the red tears were human blood.
Wọ́n rí pé ẹ̀jẹ̀ yẹn, ẹ̀jẹ̀ èèyàn ni ẹ̀jẹ̀ tó ń jáde.
Remnant from the blood tears remain until today on her face.
Díẹ̀ nínú ẹ̀jẹ̀ yẹn ó sì wà.
Traditionally, our parish celebrates this anniversary by holding a festive mass, preceded by praying the rosary and also followed by a procession with the icon of St.
Wọ́n máa ń ṣe àjọyọ̀ nǹkan tó ṣẹlẹ̀ yìí. Wọ́n máa ń gbàdúrà
Mary around the church, accompanied by hymns honoring our beloved mother.
wọ́n máa ń hymns láti bọ̀wọ̀ fún wọn.
Yes, Lord. So,
Yes.
I'm asking you. Huh?
Come.
I've been coming here since 2012.
The statue was around this side.
Bá rí pé ó yóò wà díẹ̀ díẹ̀
You will see that the still on the dot is still on that in that eyes.
Ibẹ̀ ló wà lọ.
tí ìgbẹ́.
It hasn't dried up.
Kí ló pa lẹ́kún?
What made her weep?
Kí ló mú sunkún?
Why was she crying?
Ẹ rí pé tí a bá ní àròjinlẹ̀,
You see that you can think deep.
ẹ rí pé ohun tí ayé dà lónìí náà ni.
You will notice that what the world has become today is this.
Kò sí nǹkan tó fẹ́ máa pa lẹ́kún jù bẹ́ẹ̀ lọ.
There's nothing that will make her to cry more than this.
Kí láyé dà lónìí?
What has the world become today?
Ibo la bá ayé òun dé?
What has it become of the world today?
Níbo ni ìgbàgbọ́ bá dé?
Where has the faith? What is our faith today?
Níbo ni church bá dé?
What has the church? What has it become of the church today?
Wọ́n máa ń sọ, wọ́n á ní kán kó àwọn tó ba ayé jẹ́ jọ.
I usually say this. If they say they should gather those that